Alájọbí TV, bó sì jẹ́ Alájọbí rédíò náà lẹ pé omi ẹ̀kọ́ ẹ̀ka náà ní o, níbi tí a ti máa ń gbé bàbá wa Satguru Maharaji, tá a ti máa ń gbà wọ́n lálejò lórí ìkànnì yìí, tá a ti máa ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, nítorí Yorùbá bọ̀ wọ́n ní ohun tí àgbàlagbà rí lórí ìjòkó, bọ́mọdé bá gorí ìrókò, bó gorí àjà, kò lè rí o. Àti wípé ohun tí ojú àgbà rí tó fi jìn, bí ọmọdé kan bá rí irú ẹ̀, ó ṣeé ṣe kó ojú ọ̀hún kó parẹ́ yẹ́nyẹ́, kó má rí nǹkan kan mọ́. Wọ́n sì ní bí ọmọdé bá ń gégi nígbó, àgbàlagbà ló mọ ibi tí yóò wò sí. Ìdí rèé tó ṣe jẹ́ pé ní gbogbo ògbà, fún ọ̀pọ̀lọpọ̀ ọgbà, la máa ń gba bàbá wa Satguru Maharaji, la máa ń gbà wọ́n lálejò láti lè fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ pẹ̀lú wọn, ká lè mọ bí nǹkan ti ń lọ, ibi ọ̀rọ̀ kù sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀nà àbáyọ sí gbogbo àwọn ìṣòro kùdìẹ̀kudiẹ eléyìí tó ń kojú orílẹ̀‐èdè Nàìjíríà. Pẹ̀lú mi, torí pé wọ́n ní bàbá ti débi iṣẹ́ ṣíṣe là á ṣe, adébiṣẹ́ má ṣe é. Ẹ̀yin àgbàlagbà ní Yorùbá ní àgbà ọ̀lẹ ni. Àní gbà wá lásìkò. Ọmọ arówó ṣògùn rèé, má ṣe fọmọdé ilé nítorí kan má bàa fi bára wọn jà. Ọmọ adágbáyan bí ẹlẹ́ṣin níta bàbá ẹ̀, Ambassador Fúnmi Adénúgà ló kọ́ mi. Bàbá wa Satguru Maharaji ti wà lórí ètò tá a pè ní Ìṣọ̀kan, orí ètò Ìṣọ̀kan lórí ìkànnì Alájọbí rédíò. Bàbá wa Satguru Maharaji, ẹ bá wa kí àwọn ará ilé, kí ẹ bá wa dá orúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ káalẹ́ o, ẹ kú ilé, ṣe dáadáa la bá yín, àlàáfíà la mú wá o.
Tó ẹ ṣeun gan, bàbá wa Satguru Maharaji. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ nítorí àsìkò tó mọ̀ ẹ́ pé àwọn tí wọ́n ń wò wá, tí wọ́n sì ń gbọ́ wá náà, àwọn náà ó ti fojú sọ́nà láti lè jẹ ìgbádùn ètò Ìṣọ̀kan yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Lẹ́nu bí ọ̀sẹ̀ èyí tí a lò tán yìí, bàbá wa Satguru Maharaji, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló kojú ìṣòro ọ̀rọ̀ epo pẹtiróòlù tó dàbí ẹni wípé àti rírà ó tún di nǹkan. Àwọn tí wọ́n ní epo yìí, iye tí wọ́n ń tà yàtọ̀ sí iye tí wọ́n ń tà tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tà ní ₦1,000, ilé epo míì tà ní ₦900. Kódà gan nínú ìròyìn fi yé wa wípé àwọn apá ibì kan ní àwọn ibodè tá a mọ̀ sí bọ́dà Nàìjíríà ní apá Ìdíròkò, Ìlara, Ọlọ́rundá, Ìmẹ̀kọ, Kétu, wọ́n ní ₦1,500, ₦1,800, ₦1,600 ni wọ́n ń ta lítà kan bẹ̀. Ká wá padà sí ìpínlẹ̀ Èkó, Ìbàdàn, Àbújá, ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, títí di ilẹ̀ tó mọ́ tó ń ṣú lọ lónìí, bàbá wa Satguru Maharaji, ọ̀pọ̀lọpọ̀ ló sì ń lo wákàtí 10, 8 kí wọ́n tó rí epo pẹtiróòlù rà. Kí lẹ rò pé ó fà á tó tún fi rí bẹ́ẹ̀, àti wípé ǹjẹ́ nǹkan yìí ṣé bá ṣe máa bá lọ rè tàbí ọ̀nà àbáyọ wà, bàbá wa Satguru Maharaji?
Ah, ọ̀nà àbáyọ wà o. La fi ní ìjọba tuntun tí ń bẹ ńlẹ̀. Ṣé mọ̀ pé láti bẹ̀rẹ̀ ní a ti sọ nǹkan nù. A tẹ̀lé àṣà wa mọ́. Ẹ̀rù ọba ọmọdé mọ́, ẹ̀rù ọba ìyàwó mọ́, everybody bẹ̀rẹ̀ sí rìnrìn kùnrin. Bẹ́ẹ̀ náà ni nígbà tí a ti kó àṣà dànù, kò wá sí pé a lè ṣe déédéé mọ́. So àwa ń purọ́ mọ́ra wọn. A rí i pé bí ìjọba ṣe ń yí, bẹ́ẹ̀ náà ni ó tún lé sí i ni. Torí kò sí ní ìjọba kọ̀ọ̀kan tó ti wá látẹ̀yìn, wọ́n máa ní àwọn òṣìṣẹ́ strike, kò sépo, kò sí oúnjẹ ńlùú. Torí pé a rí ẹni tó jẹ́ alájọbí tí ó dúró, tí ó sọ pé now láti ẹní lọ́sẹ̀, ò bá jẹ́ ọmọ mi, ò bá jẹ́ ìyàwó mi, ò bá jẹ́ ọkọ mi, ó gbọ́dọ̀ ṣe déédéé. So lẹ́ni àwọn tí wọ́n fẹ́ da Nàìjíríà rú, àwọn ni wọ́n ń hoard epo yẹn. Epo ń bẹ dáadáa, àmọ́ wọ́n fẹ́ tako ìjọba tó dé.
Wọn ò lè ṣe torí àwa la dìbò fún wọn. So léni a fẹ́ kí àwọn èèyàn wa kó fọkàn balẹ̀ pé ẹnujọ́ mẹ́ta yìí wọ́n ti gbé mílíọ̀nù litres epo wọlé. Àwọn tí a wá jẹ́ marketers, àwọn náà ń dá wàhálà lẹ̀. A wá fi àsìkò yìí bẹ Nigerians pé kó la ojú wọn. Ibikíbi tí wọ́n bá rí pé wọ́n kó epo pamọ́, kó sọ fún ìjọba. A dẹ̀ fẹ́ kí ìjọba kó mú wọn, kó arrest gbogbo àwọn marketers yẹn, wọ́n issue license tuntun fáwọn míì tó fẹ́ sin Nàìjíríà pẹ̀lú ọkàn àti inú wọn. Torí àwọn tá à ń wí yìí, àwọn tó yẹ pé kí ni àwọn òyìnbó ń lò ní láàrin wọn, àwọn ẹlẹ́sìn ló pọ̀ jù ń bẹ láàrin wọn, àwọn ní ìrìnkúrìn ló pọ̀ jù ń bẹ. So bó ṣe rí nìyẹn, yóò change. Àmọ́ a gbọ́dọ̀ sọ pé ìjọba nìkan ni ó ṣe é, gbogbo a gbọ́dọ̀ lọ́wọ́ ń bẹ̀. A lọ káàkiri tí a rí pé wọ́n fi epo pamọ́, a gbé jáde, a gbé wọn síta fún ìjọba.
Tó, ẹ ṣeun gan, bàbá wa Satguru Maharaji. Ṣùgbọ́n tá a bá wá wò ó, ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ wípé pẹ̀lú bí epo ṣe wọ́n yìí, wọ́n ní ààrẹ wa, èyí ààrẹ Bọ́lá Tinubu gan lẹ̀bi, ló jẹ̀bi, nítorí pé wọn ò gba ọ̀nà tó tọ́ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ìgbà tí wọ́n ti sọ wípé subsidy is gone, wípé wọn ò gba ọ̀nà tó tọ́ láti kéde pé kì í ṣe irú àsìkò tó yẹ kí wọ́n kéde subsidy is gone nígbà yẹn. Ṣé ẹ̀yin náà fara mọ́ àwọn ọ̀rọ̀ yìí?
Àwọn tó ń sọ̀rọ̀ yìí, àwọn mẹ̀kúnnù ni, àwọn ọmọ tó ń lọ lẹ́yìn ọgbà, ọmọ tó ń lọ lẹ́yìn Ìta làwọn rí, torí gbogbo wọn níṣẹ́ ní wọ́n ti dẹ tàkúté nílẹ̀.
Ìta làwọn rí.
Tí wọ́n bá gba ìwé ìròyìn, TV láti gbàjọba tí ò bá ṣe é ṣe, tí wọ́n fẹ́ try ológun tí ò bá ṣe é ṣe, ẹja mú ilé wa, formula kan náà gbé jáde. So nígbà tí wọ́n yọ subsidy yẹn, ó dáa ní àsìkò ni. Wọn ò dákẹ́. Gbogbo tí wọ́n béèrè fún, àníṣe epo ń bẹ, àwọn marketers àná epo tó bá ti mú wọn báyìí, epo wálẹ̀ 300 per litre, 200 per litre.
Tó, ẹ ṣe gan. A tún wá gbọ́ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ gba iṣẹ́ ìyẹn tó bá ní wọ́n sack èèyàn, pé wọ́n fẹ́ gba iṣẹ́ ó kéré tán 9,000, 9,000 marketers ni wọ́n fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé eléyìí ò tún ní ṣe àkóbá fún títà àti rírà epo dísù àti pẹtrólù lọ?
Ara kò lè ní a jìgá ní bẹ lẹ́sẹ̀ èèyàn, tí ẹ bá yọ jìgá, àláfíà ó wọlé. A ní kí yẹ pé kí wọ́n yọ, ó yẹ kí wọ́n mú wọn, kí wọ́n tì wọ́n mọ́lé, káwọn tó ń bọ̀ náà kí wọ́n fi kọ́gbọ́n pé Nàìjíríà wa la ní, Nàìjíríà gbogbo wa ni. Kí yẹ pé ká fi ọ síbẹ̀ kó wá dàbí gómìnà tó máa kó lọ sílùú èbó, tó máa gbalẹ̀ onílẹ̀ fún ẹlòmíì. So ó yẹ kó mú wọn ní kí pé kó gba license, they should arrest them, wọ́n tì wọ́n mọ́lé, wọ́n kó àwọn míì síbẹ̀.
Tó, ẹ ṣe gan, bàbá wa Satguru Maharaji. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ẹ̀ sì ń gbọ́ wá lórí ìkànnì ayélujára Alájọbí Rédíò, lórí ìkànnì tí Satguru Maharaji lẹ́ tí ń wò wá lọ́wọ́lọ́wọ́ lórí Facebook, ẹ share, kẹ́ ẹ follow wa, kí ẹ sì rí dájú wípé ẹ bá a ti ń wò wá yìí, wọ́n ń wò wá bẹ́ẹ̀ náà lókè òkun. Ìdí rèé tẹ́ ṣe ń láti follow àwọn ètò wa. Ẹ jẹ́ ká wá tún béèrè béèrè yìí lọ́wọ́ bàbá wa Satguru Maharaji. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nigeria Labour Congress, àwọn náà ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní gbèdéke ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, 31 May 2024, wípé lórí owó oṣù àwọn o, ìjọba àpapọ̀ gbọ́dọ̀ ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Ní ìgbà tá a wá wo owó oṣù yìí, minimum wage èyí tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ béèrè ń lọ bí 600 and kìíní kan thousand. Wọ́n wá gé kéékèèké. Kódà gan, mo ní ẹ̀dà bí wọ́n ṣe pín owó yìí, mo ní lọ́wọ́, bàbá wa Satguru Maharaji, tí ẹ̀ bá ní sọ yìí pé nítorí àsìkò, ó wù mí kí n gé díẹ̀ bí wọ́n ṣe pín owó yìí kalẹ̀ fún ìjọba àpapọ̀ pé bí àwọn ṣe fẹ́ máa nǹkan táwọn máa náwó lé lórí òun náà lélẹ̀ yìí. Minimum wage tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ béèrè, wọ́n ní lórí Owó ilé táwọn máa san 40,000 lóṣù, owó iná 20,000 lóṣù, owó omi àti àwọn owó pẹ́pẹ́ bíìlì kankan, ìyẹn 10,000 lóṣù, à ń ra kẹrosíìnì, owó afẹ́fẹ́ ìdáná tá a mọ̀ sí gáàsì, èyí 35,000 lóṣù, owó oúnjẹ táwọn oúnjẹ lójúmọ́ 9,000, àwa ṣírò rẹ̀ times 30, ó jẹ́ ₦270,000 lóṣù. Owó yìí pé à ń ṣe ìwòsàn, à ń ra oògùn, à ń tọ́jú ara ẹni, wọ́n ní èyí 50,000 lóṣù. Owó aṣọ, ipa ń ra aṣọ, wọ́n ní èyí wọ́n máa gba 20,000 lọ́wọ́ àwọn lóṣù. Owó iléèwé pé à ń sanwó ẹ̀kọ́ àwọn ọmọ nǹkan kan àbí tara wọn náà, èyí náà máa gba ₦50,000 lóṣù. Owó ìmọ́tótó, à ń ra sanitizer o, à ń ra owó Dettol, owó ìmọ́tótó àyíká, à ń ṣe ìmọ́tótó ọgbà ilé wọn, èyí àwọn máa ná 10,000 lóṣù. Owó ọkọ̀ lọ́bi iṣẹ́ bọ̀ lóṣù táwọn máa ná lójúmọ́ lóṣù kan, àwọn ná ₦110,000, tí àpapọ̀ gbogbo owó yìí lọ ₦615,000 lóṣù. Bàbá Satguru Maharaji, pẹ̀lú nǹkan tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ gbélé yìí, ṣé ìlànà owó yìí ṣé kò ti pọ̀ jù? Tí ò bá wá pọ̀ jù, ṣẹ́yìn lérò pé ìjọba àpapọ̀ lè san, àbí kí lẹ rò sà?
Mo ti ń sọ látijọ́ yìí, ṣé àwọn labour union ni, àwọn náà ọ̀tá ìlú ni wọ́n. Wọ́n ti jẹ, wọ́n ti yó, wọn wá tẹ mọ tí wọ́n sọ mọ́, nítorí pé àtúbọ̀tán ẹ̀ ni pé wọ́n mọ ohun tó ń wọlé fúnjọba. Ó dẹ̀ àwọn kan wà tí wọn kì í san tax, àbí wà tí wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ bí amọ́tajà ó yẹ kí n gbé díẹ̀ báyìí sílẹ̀ fúnjọba nítorí ọ̀la. So lẹ́ni gbogbo ohun tó ń sọ yẹn, àwa ti dá wọn lóhùn tipẹ́. Tó bá fẹ́ di ara ìjọba tá à ń wí.
Àwọn èèyàn ti ń pè wá sórí ètò, bàbá wa Satguru Maharaji.
Bẹ́ẹ̀ ó yẹ kí n tí àwọn labour gbọ́dọ̀ ṣe, wọ́n máa lọ sí ọ́fíìsì ìjọba, kán lè wádìí kí ni àwọn gómìnà fowó wọn ṣe nígbà tó ń wà níbẹ̀. Kán lọ káàkiri companies gbogbo Nàìjíríà ní kọ̀ọ̀kan, àwọn wo ni wọ́n gbà síbẹ̀, èèlò ló ń fún wọn, facilities wo ni, medical, transport, insurance, social. Ṣẹ́rí tó bá ti couple àwọn eléyìí together, wọ́n ṣẹ̀ wá lọ mú fún ìjọba pé ah, àwọn company báyìí wọn ò ṣe déédéé o, àwọn ibi iṣẹ́ báyìí ó dàbí pé wọ́n kàn lò wá bí ẹni lo ilẹ̀ lọ́fẹ̀ẹ́ láì mọ̀ kankan pé wọ́n ṣe salary kankan rárá, kò gbọ́gbọ́n, kò mọ́gbọ́n wá, kò móye wá ń bẹ̀. Èyí tí wọ́n á kàn gbà fún ìjọba ni pé ìjọba President Tinubu, salary tó bá gbé lẹ̀, àmọ́ gbogbo state kan ló lè san, bí irú Zamfara. So àwọn state tí wọ́n bá lè san bẹ́ẹ̀ ni wọ́n ní iye owó tó wọ́n máa fún wọn. Kì í ṣe pé tí wọ́n máa fún Lagos State ní 4 billion, wọ́n fún Zamfara náà ní 4 billion. Rárá, according to what you can generate, internal generation, kí ni ọjà tó ń tà, wọ́n á ní èyí tó generate fi sọ́wọ́ ẹ̀, wọ́n á dẹ̀ fún ní percentage. Nítorí èwo ni kí n máa ṣiṣẹ́ l'Ékòó, kí n máa ṣiṣẹ́ dáadáa ní Kaduna, kẹ́nìkan wà ní Benin tí ò ṣiṣẹ́ tó dẹ̀ fẹ́ gbà.
Yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. So náà gbogbo ohun tí àwọn labour union sọ ni a ti sọ fún ẹ pé bó bá wá fẹ́ di òṣèlú kan di òṣèlú, kò tí ì tó ọdún kan wọ́n ti ń threatening bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹjọ. Ìjọba ò gbọ́dọ̀ dákẹ́, ó yẹ ká yí wọn padà, ká mú àwọn míì síbẹ̀, àwọn tó máa ní àánú aráàlú, tí wọ́n gbélé owó ní tí wọ́n gbélé níbo lówó ìjọ. Even Amẹ́ríkà gan wọn ò lè sanwó ilé ìjọ pé Nàìjíríà ni wọ́n wà. Nàìjíríà tó yẹ pé gómìnà ń kówó ó sá lọ, mínísítà ń kówó sá lọ, chairman ń kówó sá lọ, ní wọ́n ti lọ́wọ́. So àsìkò yìí ni A fẹ́ kúrùkù kí wọ́n sọ pọ̀ pẹ̀lú ìjọba kí aráàlú kí inú wọn dùn, kí ṣe pé wọ́n kàn jáde kó wọ́n máa sọ̀rọ̀ bí arígbàbò, kó má tiẹ̀ mọ tó ń lọ láì ṣòpònú. Gbogbo tí wọ́n kọ́ ẹ níbo ni wọ́n fẹ́ rí? Àní ìjọba ò try, ìjọba ò try, àmọ́ ìjọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun ni ìjọba tó yẹ pé á mú inú ọmọ Nàìjíríà dùn. Pàápàá àwọn tó máa ń ṣiṣẹ́ déédéé, wọ́n mọ̀ pé Ọlọ́run wọn ló dé yìí.
Tó ẹ ṣe gan. Tó bá jẹ́ pé ẹ̀yin ṣe ń darapọ̀ mọ́ wa, bàbá wa Satguru Maharaji, àwọn náà là ń gbà lálejò lórí ètò tá a pè ní Ìṣọ̀kan, níbi tí a ti ń gbé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, tá a ti ń gbé yẹ̀wò lóníranran lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá ṣe ń mú wá ní Yorùbá, a máa tún béèrè náà ní èdè òyìnbó. Bàbá wa Satguru Maharaji, ó ṣeé ṣe kí n fẹ́ fi èdè òyìnbó kí n máa fi béèrè tí Yorùbá náà bá ṣe ń wọlé láàárín. And then the number to call, the studio line is 09058754517, and also you can call 09031359535 in case you have any question you want to ask Father Satguru Maharaji. We are live on Facebook, Satguru Maharaji. That's the page you are watching us right now. Baba Satguru Maharaji, ẹ jẹ́ kí n wá béèrè béèrè yìí sá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn tí wọ́n ń béèrè yìí pé a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè Yorùbá o, kí Yorùbá dá dúró kó kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan kan tó ṣe mí kàyéfì ni wípé láàárín bí oṣù tó kọjá ní gbogbo rògbòdìyàn kan ṣẹlẹ̀ ń Ìbàdàn. Kò pẹ́ náà ni olóyè Sunday Adéyẹmọ tá a mọ̀ sí Sunday Ìgbòho àti bàbá Bánjí Akíntóyè, kò ju ọ̀sẹ̀ kan síra làwọn náà bọ́ ọ̀ta tí wọ́n ní àwọn náà fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá dá dúró kó kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ah, okay, I think we have someone on. Okay. Hello.
Yeah, good evening.
Good evening. What's your name? Where are you calling from?
My name is Greg. I'm calling from Lagos.
From Lagos.
Yes.
Okay, you have any question you want to ask Father Maharaji?
Exactly, I have.
Okay, go ahead.
First and foremost, Maharaji voice is too low. Cannot hear Maharaji loud and clear here. Let me increase Maharaji voice a little bit.
Okay. Our studio engineer will work on it.
Yeah, my question now is, since the present hike in fuel, now fuel is sold at 1,000 naira or 1,000 plus per liter. The marketers and the government, nobody has come out to explain to Nigerians what could be the reason. So I want to know from Maharaji, what could be the reason behind this recent hike in fuel price? That's my first question.
All right. All right, thank you. Bàbá Satguru Maharaji, ó dàbí ẹni pé gbọ́ ìbéèrè yẹn lórí ọ̀rọ̀ epo bẹtiróòlù yẹn.
Mo gbọ́. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn fẹ́ bóyá ìjọba àpapọ̀ àti iléeṣẹ́ epo NNPC, bóyá wọ́n lè bọ́ síta láti wá sọ fún àwọn ọmọ Nàìjíríà nǹkan tó fà á tí epo fi wọ́n.
Ah, kékeré ni. What is happening, my good friend, is that the same people who have been changing patterns, who have been changing tactics, yeah, who have been changing tactics and style, those who have been in control of the government in the past, who are dribbling us now. So the president must use a fatherly hand by arresting them to avoid wahala. They should give license to new hands, new people, patriots, nationalists who can help. Remember, there was a time in France, it was the bread price that brought trouble, and they killed all the leaders. We are in Africa. Africa here, we are love, we are harmony, we are peaceful people. So what they can do is to help the marketers by arresting all of them, arrest them and give license to new ones, new people, new hands, warning them that, hey, if you mess up, you are going to lock you in like the others.
Wahala. They will know everybody will sit up. They can take over petrol stations all over the nation. They could be there, but they will be the one running it for them to see that there's a change. We have voted Tinubu in. They use all considerable tactics to undermine. Even when we are about to swear in, they say, "You can't swear in, and blah, blah, this and that." Psychological war, because they are afraid that now, for the first time in the history of Africa, people, the populace, majority of the people, will start enjoying now. This is the time the freedom that we need has come. So the president should arrest them and they get people to take over their petrol stations. Yes, and they set up industrial court that they will go to. They will tell them, "Look, Nigeria is bigger than everybody." They should sit down there until we see something. You find everything will be okay. Marketers, they are all politicians. There's nothing like marketers.
Thank you, Father Maraji. Another question is this, concerning the Yoruba nation. There's a write-up, or let me say, that came out on our daily newspaper this morning, said, "Yoruba nation agitation, not hatred for Tinubu." Is it the right time?
Agitation has been on since the beginning of the amalgamation of Nigeria. But we are so, so good, the Yoruba, the Igbo, and the rest. We join up with the North. But today it's like we are becoming like a nation that's full of illiterates, full of lazy people. Now they say Nigeria is a poverty center. And yet we have the best human resources comparable with any nation in the world. That's why agitations are coming up. Agitation by IPOB, agitation by even the Talakawa in the north, agitation by Yoruba nation. All are saying that, look, with what we have now, we shouldn't be all that backward. A situation where a Fulani man will enter your farm, destroy everything, and then when you talk, they will kill you. Or a situation where, yes, they say you cannot get this job because you are not Fulani, you are not Igbo, you are not Itsekiri. That is what brought the agitation. Now, over the years, we have tried and tried and tried. So today, the cry for Yoruba nation is not new. It's cry for accountability, justice, equity, respect. Only the way that the Yoruba nation group, faction, led by Sister Mama Onitiri.
Modúpẹ́ Abíọ́lá Onítìrí.
Don't call her Abiola, Onitiri.
Okay, Onítìrí, yes.
Onitiri is just beyond pardon. It's just something like a drunkard going to become a road traffic officer. Is drunk. Their actions are not what can be taken seriously, but because it stems out of felony, you come to find out that Onitiri was manipulated by some members of the Kaduna Mafia and OPC. Yes, led by Gani Adamu. Otherwise, no Nigeria. A woman of her standing would not have been involved like that. They manipulated them. Gani Adamu cannot say he didn't hear, he didn't know about what was happening. But because they want to dabaru Yoruba and Igbo, they want to da àárín Yorùbá rú. Ṣé ọ̀rọ̀ mi yé yín báyìí? Wọ́n fẹ́ da àárín Yorùbá àti Yorùbá rú, àti pé wọ́n fẹ́ da àárín Yorùbá àti Igbo rú. Ló fà á nìyẹn. So agitation yẹn ó correct, but it's ill-timed, especially now that our president is there. And Education fund, actually everything that the Sultan have been, the game that the Europeans are playing. Once there's free education, even the president should go forward. School start level, free education. Ó parí, nobody can come from Europe again. Then we will be like triple Zimbabwe. Zimbabwe cannot fight because they don't have the human and material resources we have. So agitation or no agitation is in order. Only that it should not be through terrorism, violence. No, we go to the ballot. Yes, if you look at the population of all the indigenous people in Nigeria, Yoruba has the majority. Yoruba is more than the Hausas, is more than the Fulanis, is more than the Igbos. So they should use that majority vote to make sure that they make laws that will make room for justice, liberty, freedom. And when you look at it this way, the judiciary, they are not paid well. Imagine a magistrate carrying his car to mechanic. No. When the car is old, the government should have a place. They should give a magistrate a new one. A high court judge should be able to get new cars every two years. Supreme Court, new cars, incentives, big salary. You know what I mean? So that is just it. That demand is ill time because why? There are changes taking place now. All we have to do is to watch and support the president to make sure that the right things are done.
Thank you, sir. Bàbá wa Satguru Maharaji, ẹ ṣé gan. A máa fi Yorùbá àti òyìnbó yẹn, a máa jọ pọ̀ ni. Ẹ jẹ́ kí n wá tún mú ìbéèrè ilé ìwà báyìí, bàbá wa Satguru Maharaji, lórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ epo bẹtiróòlù yẹn. Àwọn kan sọ wípé kò yẹ kí wọ́n, ó yẹ kí ìjọba àpapọ̀ kí wọ́n gba ìwé àṣẹ tí wọ́n fún Dangote láti ní ilé iṣẹ́ ìfọ epo fún ara ẹ̀, kí ìjọba àpapọ̀ wa máa lò ó. Àwọn kan sọ pé ó yẹ kí wọ́n tún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láàyè láti kọ́ ilé iṣẹ́ ìfọ epo irú refinery tí Dangote kọ́ yìí, so that ìfigagbága tá a mọ̀ sí competition á wá wà. Bí èèyàn kan bá ta tiẹ̀ ní ₦10, èèyàn kan lè ta tiẹ̀ ní ₦5, èèyàn kan lè ta tiẹ̀ ní ₦7. Ṣé ìjọba àpapọ̀ ní pẹ̀lú nǹkan táwọn èèyàn sọ yìí, bàbá wa Satguru Maharaji, ṣẹ́yìn fọwọ́ sí wípé kí ìjọba àpapọ̀ gbà á tàbí kí wọ́n fún àwọn èèyàn láàyè kí wọ́n lè kọ́ sí kó jẹ́ taládàáni, àbó yẹ kí ìjọba àpapọ̀ fún ara wọn ló yẹ kí wọ́n ní, kò yẹ kára ìkú ni?
Ẹ rí ọ̀rọ̀ yẹn, àìsàn ńlá ni. Ìgbà tó òyìnbó gbé ẹ̀sìn wọlé nìkan ò lọ déédéé mọ́. Ló di pé armed robber ó ń dé adé, ó gbé ìrùkẹ̀rẹ̀ dání, ó wọ agbádá, ó dẹ̀ mú lẹ̀kẹ̀. Tí èèyàn bá wò ó, á máa pé ó ń pickpocket ní ibi tó dúró sí. Àwọn companies wà tó ti wà ńlẹ̀ tó yẹ pé ìjọba gbọ́dọ̀ wádìí wọn. Tẹ mọ́ airlines, báwo ni wọ́n ṣe débẹ̀, ibo ni wọ́n ti rówó? Dangote, báwo ló ṣe rí owó láti dá tó dálẹ̀? À ń gbọ́ Dangote cement, Dangote sugar, Flour.
Dangote flour.
Ó yẹ kí wọ́n wádìí. Tó bá wádìí yẹn, wádìí pé now ìjọba, torí àsìkò yìí ni a gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wa alẹ́ láti ní òye. Ìjọba wa ṣe kinní kan, ó yẹ kó fún àwọn kan tí wọ́n nígbàgbọ́ sí ní owó, wọ́n dá àwọn iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni, yálà kí company Dangote ní kí wọ́n sọ di public liabilities company, everybody máa níṣẹ́ ń bẹ̀. Á dẹ̀ mọ àwọn directors wọn, kó má di pé kì í ṣe àwọn kan. Àwọn kan tiẹ̀ sọ pé retired soldiers ni wọ́n ní, ìbáàjẹ́ bẹ́ẹ̀, no wàhálà. Àníṣe tíyàn bá ní lọ́wọ́ kó fáwọn ọmọnìkejì ẹ̀. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la máa check lọ àwọn company tí wọ́n ń ṣe irin, gbogbo báwo ni wọ́n ṣe débẹ̀. Báwo rí tán, a ṣẹ̀ wá sọ fún wọn pé wá o.
19 o'clock.
A sọ fún un pé ẹ̀yin ará bí Nigeria move forward, has to move forward. Nǹkan báyìí báyìí ló ní lọ́wọ́, a lè fẹ́ pín sọ́nà mẹ́ta báyìí kẹ́mu kan máa lò ó. Bẹ́ẹ̀ ni ẹ̀yin Dangote lè di chairman, wọ́n á pín bí ọ̀nà bí 20 so that kíní ẹ̀ á da, á tẹ̀ jẹ́ pé à ní companies míì tó máa wọlé, tó jẹ́ pé wọ́n máa ta rice, wọ́n máa ta car, wọ́n máa ta clippers, wọ́n máa ta radio, tó máa compete, kì í ṣe one man. Torí bó ṣe wà yín sí and practice modern day feudalism, tó jẹ́ pé the money á wà lọ́wọ́ àwọn kan, wọ́n máa tì wá gọ́gọ́ káàkiri. Yes, jẹ́ kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ rárá. So bó ṣe jẹ́ nìyẹn.
Tó, ẹ ṣeun gan, bàbá wa Satguru Maharaji. Ẹ ó ṣeé ṣe kẹ́yìn fẹ́ pè wá wọlé. In case if you want to call on the show this evening, the number to call is 09058754517, 09058754517 or 09031359335. Bàbá Satguru Maharaji, ẹ jẹ́ kí n mú ìbéèrè lè wá lédè òyìnbó. I want to know Satguru Maharaji views on this particular question I want to ask now. What is about the white lion running away from the forest of antelopes, Yahaya Bello, who paid his son school fees in advance?
Yeah.
And after they now change the money to naira, is over 1 billion naira. I'm coming, let me pick this particular call. Hello, good evening.
Great from Lagos.
Okay.
Yeah, my voice is loud and clear now. Thanks for the engineer.
All right, thank you, sir.
Yeah. My next question is, Professor Chinua Achebe said in his book, Things Fall Apart, a sector cannot hold. As it is now in Nigeria, with the current economic situation, sector cannot hold, cannot hold anymore. The political leaders, the religious leaders seem to have no clue towards the salvation and emancipation of Nigeria. Now, Satguru Maharaji, as a world teacher, the savior of mankind, what is Maharaji's message or directives to Nigeria that will enable Nigerians to defend themselves and to come out of this situation they find ourselves? That's my question to my father, Satguru Maharaji.
All right. Thank you, sir.
The question can be said that we are on the penalty now, and it is Nigeria and the world. Yes, the world of the Oyinbos. And this penalty is being kicked by President Tinubu. You see how he is going to score against the rest of the world, because for 200, 300, 400, 500 years, they have been talking about the great master.
Yes.
The grand master, the living perfect master. It's all kind of deceitful language. The best thing, should I say, the God in human body that was there at the beginning when they came to destabilize the whole place in 1866. So now we are in the penalty. Penalties have been played in the past. Yes, but they were not able to score. Yes, to usher in what we call divine government. The divine government is there, getting ready. All the animals agree, all the plants agree, all the rivers, all the ocean. We are holding them. All the workers in the world, they are all aware. And so what is left now is for the present president to have that courage to say no to tribalism, racism, corruption, and religious insolvency. When I say religious insolvency, there's nothing religion can do. Yeah, the people are not conscious of The global setup of things. They only gave us to read, go to school, go to college, graduate, and start working. And then if you want to be a pastor, you read what they put down. But truly, it's just like a teacher is not in the class. So no amount of persuasion. It is said, what you sow, you reap. America did not get to where they are now through Bible and Quran. Malaysia, China, Japan, they work hard. And not only that, they had access to me in my past bodies when I was here as Adam, Abraham, Mohammed, Buddha, Krishna, Ram. And they made use of the knowledge. So it is the knowledge that has been working gradually to make sure that somebody like President Tinubu comes on. So now he is to receive knowledge. If he's not able to come, he has to use his number 7 to know that the enemies are already there. They are the ones who are holding Nigeria, Africa to ransom. And all we have to do, make sure that, look, the right things are in the right place. That is all. Everything will be okay. For sure. How can you say you're a student, a schoolboy will see you in the public at 9 o'clock when you are supposed to be in the class? What is a woman doing on the road around airport hotel there, around the hotel, this and that? What is she looking for? Who is this woman whose breast is coming out? From where? Who is this man wearing trouser that is cut in the front? My friend, you carry them, put them somewhere for the right things to be done. So that is just it. So when you look at a case of the white lion running away from the forest of antelopes because he has erred, he's following those who have come. The forefathers of this nation, Ahmadu Bello, Awolowo, Zik, and so many of them. Yes, Ogundiran, Awolowo, all of them.
Nnamdi Azikiwe.
Yeah, they fought for Nigeria.
Ahmadu Bello.
Yeah, they fought for Nigeria to be one. Not only to be one, to be free. So what I'm saying is that they could pick up from what Idi Amin did in Uganda. When they used Idi Amin to overthrow Milton Obote, they asked him to hand over power. He said, "Lie, lie, me too, I can enjoy." He asked the Europeans to carry him. So what I'm asking now is that the northern Muslims, because they are claiming to be, you know, to be totalitarian. Oh yes, the same way the ignorant Christians in the south, they don't know their ways. If the Europeans are manipulating us to fight each other, this is the time for us to sink our differences and allow the best to do the jobs on the ground. The situation where they will be carrying money for development to Saudi Arabia, to Europe, to America, we cannot agree anymore. Divine government must come, whether they like it or not. This is a must. So that is just why we are all here. And we have it because we have the mandate, we have the light, and we have a president with a renewed hope. If you look at what he has laid down now, Education Fund, Southeast Development Commission, you know, governors who stole money being chased here and there. Who is Yahaya Bello? He's just a small boy. He doesn't know his way. If he knew.
Just 40 something.
Yeah. No, apart from age, the education we are having, they are not teaching us history, culture and tradition. Otherwise, he is not somebody to be president. Yeah, you have qualified men and women who could vie for it. So today he should not run if he believes that he is Yahaya Bello. Yes, he should sit down and say, "Oh yeah, I am here, EFCC." Oh yeah. Remember some years back when the northern elders, they planted a dead body in our ashram at Iju. And that was it. That was the time Prime Minister Obi, Head of State Abdulsalam was there. And everything was going on.
And what happened? They were asking everybody. The president then, Papa Obasanjo, said, "Ah, they should try him." I was there, I was there. They detained me. They check, check, check. At the end of the day, I was discharged and acquitted on merit. Why can't Yahaya Bello do the same thing? How can he say?
If really sure that he doesn't have any bad or any.
No, ah, he, what? All the governors, they had to call them one by one. Look, all of them, they stole. We have said it. If you want to do plea bargaining, yes, he will accept.
But some people against those bargain, like, okay, if you chop federal government money o, so just bring small change, we go free you. Some Nigerians against such an.
No, we can't do that now. Judging from the fact that so many young boys are suffering. Look at in the north. Imagine somebody getting married to three wives. And then all of them, they deliver eight, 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 eight. They push them on the road because they say Quran said so. What is this Quran said so? Quran contains information about the life and works of the master. There's no God inside. If there is God inside, there will not be killing. We will not be facing all these yeye guys who call themselves northern herdsmen doing killing. And so he has to come out. We are not going to allow it. He's not the only one. All of them are coming, and they are the ones that Europeans love. So long as we have thieves, stealocrats, there will be no peace. Then they will abuse us because we, as a nation, must develop. We have to make our own cars, our own TVs, our own radios. And this cannot be done except we are at peace with ourselves. To be at peace with ourselves, everybody must be straight. Everybody must be honest. Everybody must be loving. Well, I'm just begging, we are all begging, meditating for the president to come out. The president should not be afraid. Nothing can happen. Anybody who wants to try any negative thing will find himself in stormy waters. So he should not look back. Yahaya Bello, now people are saying, okay, they have not tried him, and they are saying this in the papers. Look, if the wall did not break, the lizard will not enter. A whole EFCC chairman called him, spoke with him, and he was telling that they should come and meet him. Ah, oh, they were very slow. Look, they should go for the arrest of the governor of Kogi now, the governor that is there, to explain why did he allow this man to run away. And then there must be what we call national court. National court, where cases like this will be tried. We don't want this a thief. You can't play with a thief. Look at the way he talks. He has no love for the people. If he has love for the people, he will come out. Oh, yeah, I'm here. Try me. Oh, yes. So, please, we should not go there. Yahaya Bello, come out, oh, wherever you are, oh, before we get you. Nigeria is in need of the money in your pocket. The same goes for all the other governors.
All right, thank you, Satguru Maharaji, thank you. Ẹhẹ́n, bàbá, ẹ jẹ́ kí n wá fi Yorùbá béèrè lé. Tí a bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí pé àwọn tá a máa ń pè ní ìlú mọ̀ọ́ká, celebrities, bí àwọn tó ń ṣe fíìmù, àwọn olórin, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ikú wọn ń wáyé lemọ́lemọ́. Ìyàlẹ́nu ló tún wá jẹ́ pé kì í ṣe àwọn tó dàgbà nínú wọn ló ń kú. Kí lẹ rò pé àwa lè ṣe lágboolé amúlùúdùn láti lè dẹ́kun ikú ọ̀dọ́ lágboolé amúlùúdùn lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ mọ̀ pé ọmọ ojú ò rí ọlá rí. Nígbà tó bá ti rí káà, tó rí dọ́là sọ́wọ́, tí ó ra léèsì, tí ó lọ ra oríṣiríṣi, àní àwa la wà ńbẹ̀. Àwọn bàbá dẹ̀ sọ pé, "Seek ye the kingdom of heaven first." Wọ́n gba ìmọ̀. Ìmọ̀ lòyìnbó polish, polish, polish tó fi gbé Bíbélì àti Kùránì lẹ̀. Àmọ́ ìmọ̀ ni ò sí ńbẹ̀. Ìmọ̀ ni wà lọ́wọ́ ẹnìkan. Ẹni náà tẹ́ ń retí, tẹ́ ń gbóhùn mi báyìí.
Òun ni agbára níwà lọ́wọ́ ẹ̀. So in tó ń dà wọ́n láàmú ni ẹ pé, ah, divine knowledge, a gbọ́ pé Britain sọ pé nǹkan bàbá gbogbo wọn ti jẹ́wọ́, ìlú òyìnbó wọ́n ti sọ pé Màrájì ti dé, ń bẹ láàárín wa. Àmọ́ àwọn kọ́ ni wọ́n máa wá gbé Màrájì lárugẹ, á lọ bẹ̀ ni. Nígbà tí wọ́n ní gbogbo mọ́tò ló ń fihàn ní accident tó ń ṣe tó ń pààyàn, àwa ní mọ́tò kan tí wọ́n ní kéne kò sí ni yóò máa fò ní ibikíbi tẹ́ bá lọ, ẹ wà secure. Á lọ bẹ̀ ni. Màrájì ní ká dán wò ní yàrá níyẹ̀wò wa. Talk to Maraji silently in your room. Báàgì Màrájì lásán irú eléyìí tí wọ́n bá ní lápò, irú yẹn ò lè ṣẹlẹ̀ nítorí pé Màrájì ó júwe in tó fẹ́ ṣẹlẹ̀ sí àti ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni olùkọ́ nínú ẹ̀mí nù. Ó ṣeé ṣe pé bó ṣe báyàwó ẹ̀sọ́ ẹ rántí Oliver De Coque or something like that, musician, ó kú, wọ́n bá lọ ṣe kí ni, wọ́n lọ rú òkú yẹn. Oṣù kejì níyàwó ẹ̀ náà tẹ̀lé. Ẹ̀hẹ́n, ewo ní irú nǹkan báyìí ni la fi ń wá òjíṣẹ́ lọ. Òjíṣẹ́ ó wà fún wa ní àǹfààní tó yẹ pé kò ní síkú àwọn méjèèjì. Ó ṣeé ṣe pé obìnrin yẹn gbójúlé nǹkan ní ọkọ ni pé à ó tiẹ̀ bí ọmọbìnrin lásán ni, kò bí ọkùnrin lé. So bàbá yìí bó ṣe ń lọ yìí o, ó mà lè lọ bí ọkùnrin tí ó wàá gba gbogbo ilé lọ́wọ́ wọn. Ìyẹn ayé ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. So tíyàn bá ní ìmọ̀, ẹlẹ́dàá mọ̀ bó ṣe máa ṣe tí ò ní sí ìjà láàárín ilé ni, tí ó fún wọn ní nǹkan tí inú wọn máa dùn, tí ò ní sí wàhálà. So eléyìí tó fa ìmọ̀ ni o, ìmọ̀ ni. Kán bá mi sọ̀rọ̀ lórí màá tó wá pè mí, màá fún wọn. Tó bá dẹ̀ fẹ́ pè mí fún ìpàdé, màá lọ́bẹ̀. Ọ̀fẹ́ ní ìmọ̀. Èwo ni yẹn ń lọ dáwó ní ṣọ́ọ̀ṣì lóṣooṣù, ń lọ dáwó mọ́ṣáláṣí lóṣooṣù, gbogbo nǹkan dẹ̀ wá ń dàrú. Ẹ wá ní torí pé bẹ́ẹ̀ yẹn diamond wọ́n fi ṣe bẹ̀ ẹ ilé tuntun. Ó wà ní Bíbélì gan, ó ní wò ó, ìlú lẹ́nì wọ́n lè fi diamond síbẹ̀, góòlù síbẹ̀. Ó ní Ọlọ́run lóun ò sí ń bẹ̀ o, torí àwọn Ọlọ́run irọ́ ni wọ́n ń tẹ̀lé ló fi jẹ́ wọ́n ń kú, torí wọ́n ń dẹ́ṣẹ̀ mọ́ṣẹ̀.
Alright, ẹ ṣé gan-an bàbá wa Sat Guru Maharaji. Tẹ bá wojú aago, ẹ̀rí epo ti ń lọ bí wákàtí, ó ti ń tó wákàtí kan lọ báyìí tí bàbá wa Sat Guru Maharaji tí a ti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, tá a ti ń béèrè béèrè kan sí méjì lọ́wọ́ wọn. Ṣùgbọ́n mo ní ìbéèrè kan kó tó di wípé a mú ètò ìṣọ̀kan tèní àmúwá sí ìpamọ́. Bàbá wa Sat Guru Maharaji, I want to ask this question in English. Ghana has the gay law before their Supreme Court for a ruling. What is the way out?
Huh?
Ghana has the gay law before their Supreme Court for a ruling.
Huh?
What is the way out?
Gay, gay, gay is to ruin Africa. Any nation that is practicing gay, lesbianism, they don't last. Yeah, because it's part of the same game of the Europeans to turn the blacks into second Europeans. It's a taboo. Ọ̀rọ̀ òdì ni. Now, bó ṣe rí rèé, when you meet a woman, a woman is a spirit. Go back to the time we were born. The child was there, but he cannot talk because the spirit is not there. The same way, the activities that goes on for a child to be born is all spiritual. So the vibration coming from into that woman is a spirit that should not be thrown away. Anywhere you see that they are misbehaving, like having prostitutes on the road, we have we call them ashewo here and there. The place always turn to what a dangerous area. So for us today, it is a taboo to allow a woman to marry a woman or a man to marry a man.
Man.
It's not good. Once they do that in Ghana, you see what will happen. The case of Rawlings is even small. The case of Nigerian war is very small. The whole place will go upside down.
It may not be immediate, but it will burn. So they should not do it. If the government who is there now tries it, he will lose the elections. If he say he win, he will be in trouble. The family will be in trouble because he has taken one step that is inimical, dangerous, destructive to the progress of the black race. We are the nucleus race. We are the first children of the Creator. Never in the history of man has that been recorded. I'm saying this, the Ghana government should hear now, please, Mr. President Kwaku Addo, Akufo-Addo, please, Baba, jọ̀ọ́ o, jɔɔ o, please, mɛnyɛ law no saa o, sɛ woyɛ pɛ, woafail o, ẹ ti fail o, tẹ́ bá ti ṣe báyìí, ẹ rí, àìsàn oríṣiríṣi ni ó máa wọ̀lú. Ìgbóná mi, there will be sickness, illness. Look at America. Today, earthquake, tornado. Next thing is what? Tsunami. The next minute you say there's a place on fire. It's because why? The souls of those that have been wasted are reacting. So it's a taboo.
All right, thank you, Father Sat Guru Maharaji, for the time giving us on this show this evening. We really appreciate our Father Sat Guru Maharaji. And before we go, what is the advice to the nation and to the world?
The nation is just the same thing. Wherever you go, they say only God can do it. You want God to do this, God to do that, to save them. And you know, they say if there's life, there's hope.
Yes.
So all they need is divine knowledge. Divine knowledge being given by the Satguru Maharaj. I'm here now and alive. I have my ashrams all over. So they can talk to me day and night. I'll protect them. At least the guarantee of life is assured. If they wake up in the morning and say, "Satguru Maharaj, guide me, protect me," they will go and come back home. And if they want to sleep, because most of the troubles human beings are facing is because of what? Spiritual bullets. Yeah, because they are physical. That's why they are in trouble. Man is physical and spiritual. So they should come for divine knowledge. And I'm asking the governments all over the world to send 10, 10 or 20, 20 or 30, 30 people to go and stay with Maharaji so that they can be taught how we can live in peace, love and harmony, as well as develop real science and technology. That's what we need to increase productivity of employment, safety, and what I might say, enough for human beings to eat and drink. We need to build barriers. We cannot use United Nations to sustain Israel and the Palestinians or Hamas or warfare or turning people upside down through laws that are obsolete out of hatred. So divine knowledge is the key. They must have it. My friend, I'm talking to you now. Wherever you are, divine knowledge is the key. Call me anywhere you are, I will answer you. I can guarantee you 100% safety on land, sea and air. There's nothing on this earth. I am the one who brought the creation together at the beginning. Maybe this body is new, but the spirit is the same. That is why if you go to all the four corners of this world, I am the only person saying, "Call me anywhere you are and I will answer you." Yes, I am the living perfect master of this age. Jesus Christ period is gone. You see them killing themselves here and there. Prophet Muhammad's period is gone. See them killing themselves here and there. The same way with Krishna, Ram, Zoroaster, Kofi Manu, Charlemagne, all of them, they are going, it's my time now. I can help you wherever you are. All you need to do is realize that when government come and go, there's a new picture of the president that has come or the government that has come. Today, add my photograph there. And you see me, go to Saudi Arabia, go to America. Most of these top Strategic industries, they have my pictures there. Only that the black man is not conscious. I believe that the leaders should wake up now. This is their time. I'm available. Yes, the grace is there, the love is there. So my blessings.
Thank you, Father Sat Guru Maharaji. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé. Yorùbá bọ̀, wọ́n ní kì í dùn kó pọ̀ kó pẹ́, ṣéun báyìí ń lọ́bẹ̀ oge. Ibi táwa fi àdàgbà ètò ìṣọ̀kan ní ìrọ̀lẹ́ tòní, tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 5 nínú oṣù karùn-ún ọdún 2024, tá a máa fi tì sí rèé. Ẹ jẹ́ kí n wá jẹ́ kó yé yìí o fún àǹfààní yìí tẹ̀ ń wò wá nínú ọ̀sẹ̀ tá a mẹ́nu wọ̀nyí, pẹ̀lú àṣẹ bàbá wa Sat Guru Maharaji, ẹ máa láǹfààní láti máa jẹ àwọn ìgbádùn ètò kan tá a ti là kalẹ̀. Lára wọn ni àwọn nǹkan tó bá ń lọ nínú ìwé ìròyìn Ojúmọ́ Ilẹ̀ Wa, ìyẹn tá a mọ̀ sí kókó nínú ìwé ìròyìn, àti àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ẹ̀ ló ti wà ní ètò tẹ́ máa jẹ lórí ìkànnì yìí pẹ̀lú àṣẹ bàbá wa Sat Guru Maharaji. Lórúkọ gbogbo àwọn tí àjọ mú ètò ọ̀hún wá sí ojú ìwòran yín tẹ́ ẹ fi gbọ́ wa, èrò pọ̀ lẹ́yìn kámẹ́rà tẹ́ ẹ lè rí, èrò pọ̀ nínú stúdíò ń bí lè ní ambassadọ̀ Fúnmi Adénúgà ni mo fi sọ wípé ní ìgbà tá a bá tún pàdé, ire àti ayọ̀ ńlá fi pàdé. Ẹ ṣeun gan ni o.